Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Hallelujah. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tá a rí gbà láti wà nínú ìpàdé àdúrà Ọlọ́run májẹ̀mú àánú yìí. Mo tún gbé Ọlọ́run ga pé ó fún wa lóore ọ̀fẹ́ láti jẹ́ àwọn tó pẹ̀lú àwọn tí ó wà ní orí òkè èèpẹ̀ nínú oṣù tuntun yìí. Ìdí nìyí tí mo fi ní Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá ò bàbá, Olúwa ẹ ṣé, a gbé ọ̀gá ò bàbá, Olúwa ẹ ṣé. Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, a tún pẹ̀lú alààyè láti rí ìbẹ̀rẹ̀ oṣù kẹsàn-án láyọ̀ àti àlàáfíà. Èní ni ọjọ́ Ọjọ́bọ̀ kìíní nínú oṣù kẹsàn-án yìí, èyí tó jẹ́ ọjọ́ àdúrà ìpàdé Ọlọ́run májẹ̀mú àánú. Ìwọ ọmọ májẹ̀mú, mo kí ọ kí oríire pé o tún lóore ọ̀fẹ́, o láǹfààní láti wá bá Ọlọ́run májẹ̀mú àánú pàdé lórí ìkànnì yìí. Ǹbọ́ kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ nínú àdúà bí a ó ṣe máa bá ohun gbogbo lọ. Ẹ jẹ́ ká gbàdúà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. A gbé yín ga, Ọlọ́run gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ gba yín wa fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà, fún ojú rere tá a rí gbà, fún ìgbéga, fún ìpamọ́ tó o tún fún wa lóore ọ̀fẹ́ láti wá bá ọ pàdé nínú ìpàdé àdúrà yìí. A sọ pé Olúwa ó ṣe, gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ gba yín wa. A dé síwájú rẹ láàárọ̀, Ọlọ́run wa bá wa pàdé. Ohun gbogbo tá ó ṣe, Jésù jẹ́ a rí ọ nínú àdúrà, nínú orin, nínú àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ ìyá ara rẹ, ẹ̀mí mímọ́ fa ara hàn. Ọlọ́run májẹ̀mú ni ọ́. Jésù, jẹ́ kí májẹ̀mú àánú kó ṣẹ mọ́ wa lára, jẹ́ kí májẹ̀mú ojú rere kó ṣẹ mọ́ wa lára, jẹ́ kí májẹ̀mú ìgbéga kó ṣẹ mọ́ wa lára. Lẹ́yìn ohun gbogbo, ọpẹ́ àti ìyìn kó jẹ́ ti orúkọ rẹ, ká lè máa yìn ọ́, ká lè máa dúpẹ́. Gbọ́ àdúà lí orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Amen. We give God praise. We thank God for this opportunity. Ó múnú mi dùn láti bá ọ yọ̀, èmi náà sì kíra mi kú oríire pé a pẹ̀lú alààyè. Ṣùgbọ́n lónìí ní kánkán, ẹ jẹ́ ká wo ohun tí ẹ̀mí Ọlọ́run fẹ́ bá wa sọ nínú ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ Ọlọ́run májẹ̀mú àánú yìí. Ọlọ́run fún ara rẹ̀, ó fẹ́ tú àṣírí kan fún wa lónìí, ó fẹ́ fi àṣírí sí wa lọ́wọ́. Èrèdí tó yẹ kó o fi mọ bó ṣe gbàdúà, èrèdí tó yẹ kó o fi mọ bó ṣe káàmásìkí ara rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ májẹ̀mú ó ti fi ara rẹ̀ sílẹ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ májẹ̀mú ó ti ń wò ó pé bó ṣe yẹ bí nǹkan ṣe rí fóun yìí, wẹ́ẹ́ tó bá yá Ọlọ́run á gba àkóso, Ọlọ́run á mú un kúrò láyé òun, ẹ̀gún ayé òun yìí Ọlọ́run á mú un kúrò. Ṣùgbọ́n ọmọ májẹ̀mú, mo fẹ́ kó o mọ kinní kan. Bíbélì sọ pé láìsí àwẹ̀ àti àdúà, ó ní nǹkan wọ̀nyí ò lè ṣeé ṣe. O gbọ́dọ̀ káràmásìkí ara rẹ nínú àdúà, o gbọ́dọ̀ káràmásìkí ara rẹ, nítorí pé ní mo fẹ́ fi ìgbé ayé ẹnìkan hàn nínú Bíbélì, èyí ni tí ń ṣe Ébẹ́lì nínú ìwé Genesis orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 4. Ó kà báyìí pé àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, èéṣe tí inú fi ń bí ọ?
Èé sì ti ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì? Bí ìwọ bá ṣe rere, ara kì yóò ha yá ọ? Bí ìwọ kò bá sì ṣe rere, ẹsẹ̀ bá lí ẹnu ọ̀nà, lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀. Káínì sì bá Ébẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe ní ìgbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Ará mi olùfẹ́, Ébẹ́lì mú ọrẹ tó ṣe ìtẹ́wọ́gbà wá sí iwájú Ọlọ́run, ṣùgbọ́n jàǹbá ṣe Ébẹ́lì. Ọmọ májẹ̀mú ni Ébẹ́lì. Jàǹbá kọlu ògo Ébẹ́lì. Jàǹbá ráyè, ó rápálá sínú ayé Ébẹ́lì títí Káínì arákùnrin rẹ̀ fi lù ú pa. Àṣírí Káínì ò tú síwájú jàǹbá yìí. Ọmọ májẹ̀mú, gbọ́ Olúwa, mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, gbogbo ibi tí ọ̀tá rẹ ti bá sí láti ṣe ọ́ ní jàǹbá, kó tó rò ó, kó tó múṣẹ, àṣírí rẹ̀ yóò tú lónìí lórúkọ Jésù. Jàǹbá ó ṣe Ébẹ́lì, Káínì ṣe é ní jàǹbá, kò rí, àṣírí Káínì ò tú títí jàǹbá fi ṣe. Ògo Ébẹ́lì, ayé ṣe é ní jàǹbá. Ògo Ébẹ́lì, Káínì ṣe é ní jàǹbá, ó pa á síwájú ògo. Mélòó ni wọ́n ti pa síwájú ògo? Mélòó ni wọ́n ti sọ ògo rẹ̀ di rádaràda? Mélòó ni àṣírí Sátánì ti bò lórí ayé rẹ̀? Gbọ́, ìwọ tó ń wò mí nì, gbọ́, ìwọ tó ń gbọ́ mi nì, mo pa á ní àṣẹ, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, àṣírí èṣù ẹ̀ṣẹ̀ kò ní bò lórí ayé rẹ. Gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ gbà láti dábù rẹ, gbogbo ibi tí wọ́n lọ bá sí láti ṣe ọ́ ní jàǹbá, bí èmi bá rí àánú gbà, mo sọ̀rọ̀ àánú sínú ayé rẹ pé àánú yóò gun ọ kọjá abẹ lórúkọ Jésù. Bí mo ṣe ń bá ọ sọ lọ, jàǹbá dé bá Ébẹ́lì, Káìní pa Ébẹ́lì. Ẹ̀yìn tí Káìní pa Ébẹ́lì lọ́lọ́run ṣẹ̀ tó dìde. Ará mi, mo ní láti sọ fún ọ lónìí, ọmọ májẹ̀mú, tẹ́tí kó o gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. O gbọ́dọ̀ múra sí ọ̀rọ̀ ara rẹ, o gbọ́dọ̀ káràmásìkí ọ̀rọ̀ ara rẹ, o gbọ́dọ̀ gbàdúrà dáadáa. Sátánì ò gbọ́dọ̀ yayọ̀ ṣẹ́gun lórí rẹ, èṣù ẹ̀ṣẹ̀ ò gbọ́dọ̀ yayọ̀ ṣẹ́gun lórí rẹ, ọ̀tá ilé bàbá ò gbọ́dọ̀ yayọ̀ ṣẹ́gun lórí rẹ, ọ̀tá ilé màmá ò gbọ́dọ̀ yayọ̀ ṣẹ́gun lórí rẹ. Mo gbà á ládùúà, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, ogun ọ̀run yóò gbèjà ọjà. Ọlọ́run májẹ̀mú yóò fàánú gbà ọ́. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, Ọlọ́run fún ara ẹ̀ yóò gbèjà ẹ jà. Mo fẹ́ kó bá mi kọrin, ó ní bàbá máa jà fún mi lọ o, jọ̀wọ́ má ṣe dáwọ́ dúró, má jẹ́ kẹ́ṣù ráàyè nínú ayé mi, bàbá máa jà fún mi lọ. Ọmọ májẹ̀mú, gbọ́ Olúwa, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, láti òní ọjọ́ kẹfà nínú oṣù kẹsàn-án ọdún 2018 lọ, Ọlọ́run yóò máa jà fún ọ gbogbo ìgbà, gbogbo ọ̀nà, gbogbo ibi tí Sátánì bá fẹ́ gbà dábù rẹ, bí wọ́n ṣe dábù Ébẹ́lì, gbogbo ọ̀nà tí wọ́n bá fẹ́ gbà já ọ kulẹ̀ lórí àkàbà kéṣe, bí wọ́n ṣe já Ébẹ́lì kulẹ̀, gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà pa ògo rẹ, bí wọ́n ṣe pa ògo Ébẹ́lì, Ọlọ́run àánú ni mo gbà á ní àdúrà, Ọlọ́run yóò dí ọ̀nà náà pa lórúkọ Jésù. Gbọ́, gbọ́, àṣẹ tí kìí jẹ́ kí ọ̀tá borí ẹni, àṣẹ tí kìí jẹ́ kí ọ̀tá rẹ́yìn ẹni, àṣẹ tí kìí jẹ́ kí ọ̀tá yayọ̀ ṣẹ́gun lórí ẹni, àṣẹ náà kó bà lé ọ lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, Ọlọ́run tó ní ìpè yìí, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ lórúkọ Jésù. Ọ̀tá lé bàbá, ọ̀tá lé ìyá, ọ̀tá lé ibi tó ti lọ́kọ, ọ̀tá lé ibi tó ń gbé, ọ̀tá lé ibi tó ti ń ṣiṣẹ́, lórúkọ Jésù, wọn ò ní yayọ̀ ṣẹ́gun lórí rẹ. Ọlọ́run kó máa gbèjà ẹ jà, Ọlọ́run kó lànà fún ọ, Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ọ, Ọlọ́run kó gbé ọ ró, Ọlọ́run kó ṣe ọ́ lógo. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, ó borí ọ̀tá lórúkọ Jésù. Ó ṣẹ́gun àwọn ẹni mi, ó ṣẹ́gun àwọn ẹni ìkà. Ọlọ́run yóò fẹsẹ̀ ẹ lé ọ̀nà, Ọlọ́run yóò gbèjà ẹ jà. Gbogbo ìwọ tí ìyá ọkọ rẹ lónìí Ò ní jókòó nílé ọkọ ọmọ òun. Gbogbo wọn tí ọkọ rẹ ní kò fò kò nìṣó, ipò òun yóò fòró rẹ. Gbogbo wọn tí ọkọ rẹ lò ní rọmọ bí, gbogbo rẹ tí ẹ̀gbọ́n ará ọ̀rẹ́ tí wọ́n lò ní jẹ́yàn, agbára tó mú ní ga ju ọ̀tá lọ, agbára náà kó bàlẹ́ ọ lórúkọ Jésù. Gbọ́ gbọ́ eléyìí, ìwọ tó ti ń wá ọ̀nà àti ìrìn àjò lọ sókè òkun tí ọ̀nà ò tí ì ṣí sílẹ̀ fún ọ, mo pa á ní àṣẹ pẹ̀lú àṣẹ tó ń bẹ nínú ìpè yìí lórúkọ Jésù, ọ̀nà kó máa ṣí fún ọ lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ. Ìwọ tó ń wáṣẹ́, mo gbàdúà nínú oṣù tuntun yìí lórúkọ Jésù, iṣẹ́ ayọ̀ Ọlọ́run kó fi lé ọ lọ́wọ́. Ìwọ tó ń wá ìgbéga ní ẹnu iṣẹ́ lórúkọ Jésù, ó yá lọ gba ìgbéga tiẹ̀. Ìwọ tá a ti lé òní jẹ́yàn, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, agbára tó mú ní jẹ́yàn láyé, agbára ẹ̀ kó wá orí, ẹ̀mí mímọ́ kó gbé ọ ró, Ọlọ́run kó lànà fún ọ. Mo gbàdúrà, ó ra àánú gbà. Ìpàdé Ọlọ́run májẹ̀mú àánú yìí, nínú rẹ̀ Ọlọ́run yóò sọ rẹ di ayọ̀, ó rògòlò, ọ̀tá ò ní yayọ̀ ṣẹ́gun lórí rẹ. Bá a ṣe yayọ̀ ṣẹ́gun lórí Ébẹ́lì, mo gbàdúrà, ọ̀tá ò ní yayọ̀ ṣẹ́gun lórí rẹ, yóò dáa fún ọ. Ọmọ májẹ̀mú ó rí tiẹ̀ ṣe, bẹ́ẹ̀ lolúwa wí, kò ní yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbọ́ ọ́ kó o bá wa pàdé lórí ìkànnì yìí ní gbogbo ọjọ́ ọjọ́ mẹ́jọ èní yìí, irú ọjọ́ èní báyìí, kó o bá wa pàdé ní àyájọ́ irú ọjọ́ òní lọ́sẹ̀ tó ń bọ̀. Àdúrà ò ní ṣe tiẹ̀ tì. Tó o bá sì fẹ́ darapọ̀ mọ́ wa nínú ilé ìjọsìn wa, o lè bá wa pàdé ní ìyá àjọ wa ní nọ́mbà 5 Brahima Ali Street, off Lady Lark bus stop, Bariga, Lagos, tàbí kó o darapọ̀ mọ́ ibi iṣẹ́ ìránṣẹ́ wa ní nọ́mbà 67/70 Alhaja Tafikatu Street, Láàgà, ní ìlú Ẹlẹ́pẹ̀ ní Ìkòròdú, off Palace Road, Láàgà ní ìlú Ẹlẹ́pẹ̀, Ìkòròdú. O lè darapọ̀ mọ́ wa nínú àwọn ìpàdé àdúrà wa ní ọjọ́jọ́ ìsinmi tàbí ọjọ́jọ́ ọjọ́rú ọ̀sẹ̀ọ̀sẹ̀ ní déédéé aago 7 àárọ̀ ní ọjọ́rú ọ̀sẹ̀ sí aago 9 ní nọ́mbà 65, nọ́mbà 67/70 Alhaja Tafika Street, Láàgà, off Palace Road, Ìkòròdú, Lagos, tàbí ọjọ́rú bákan náà ní aago 6 sí aago 8 ní nọ́mbà 5 Brahima Ali Street, off Ladilag bus stop, Bariga, tàbí ọjọ́jọ́ sinmi ní aago 8 sí aago 11 láàárọ̀ ní ibi méjèèjì tí mo dárúkọ ẹ̀. Tó o bá sì fẹ́ bá wa pàdé lórí WhatsApp, o lè kàn sí wa lórí WhatsApp lórí 08177062080. Lẹ́ẹ̀kan sí, 08177062080. Ọlọ́run májẹ̀mú kò ní ṣe tiẹ̀ tì lórúkọ Jésù, àmín.